Torí bá àbá kí mọ́mì council, wọn ò ní mọ̀ pé council mi ò sí ń bò mí.
Kò sí bò mí.
Torí ẹni tí lè mọ́mù ò sí láàárín wọn ò ní jẹ́ council.
Kò ní jẹ́ council.
Kí n tó kí mọ́mì council.
Kí ọ̀rọ̀ tó kí mọ́mì council.
Àwọn kan ń bẹ.
Àwọn kan ń bẹ.
Tí mo gbọ́dọ̀ fààyè yìí kí.
Táwọn gbọ́dọ̀ fi àyè yìí kí.
Àwọn tí wọ́n nífẹ̀ẹ́ wa.
Àwọn tán nífẹ̀ẹ́ wa.
Púpọ̀ gan.
Púpọ̀ gan.
Èmi ò mọ̀ pé mo fẹ́ lọ Mọ́kà.
Àwọn ọmọ pé àwọn fẹ́ lọ Mọ́kà.
Mi ì sì palẹ̀ mọ́ ẹ̀.
Àwọn ò sì ní palẹ̀mọ́ rẹ̀ rárá.
Kódà ká sọ pé mo palẹ̀ mọ́ ẹ̀ ni.
Kápẹ́ wọn palẹ̀mọ́ ẹ̀ ni.
Eléyìí tí gómìnà fún mi.
Eléyìí tí gómìnà ẹnjìnìà Ṣèyí Mákindé.
Tí wọ́n fún mi.
Tó fún bàbá imam.
Òun ni n bá lọ.
Òun làwọn ọba lọ.
Láti fi pọ́n gómìnà lé.
Láti fi pọ́n gómìnà lé.
Pé gómìnà ṣe dáadáa.
Gómìnà ṣe dáadáa.
Ọlọ́mọ ṣàbá wa dúró ti Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fún wọn.
gómìnà. Ọlọ́mọ bá ní dúró tì wọ́n. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fún wọn.
Ṣùgbọ́n nítorí bí lè ṣe rí.
Torí bí lè ṣe rí.
Èmi náà ò fẹ́ fi lélẹ̀.
Àwọn náà fẹ́ fi lélẹ̀.
Ṣùgbọ́n ńgbà tí nǹkan tó wá wá níbi tó ti lágbára.
Ìgbà tí nǹkan wá wá láyè tó ti lágbára.
Tí ò ṣe é kọ̀.
Tí ò ṣe é kọ̀.
Ó ṣe pé kíkọ̀ rẹ̀.
Kíkọ̀ rẹ̀.
Yóò dàbùkù.
Yóò di àbùkù.
Yóò dẹ̀tẹ́.
Yóò dẹ̀tẹ́.
Ló jẹ́ lọ.
Lójú bàbá ó lọ.
Ní ó jẹ́ kí n dárúkọ àwọn bíi mẹ́ta kan.
Ló jẹ́ káwọn dárúkọ àwọn bíi mẹ́ta kan.
Láti kí wọn.
Láti kí wọn.
Pé wọ́n ṣeun.
Wọ́n ṣeun.
Àkọ́kọ́.
Àkọ́kọ́.
Ọ́fíìsì National Security Adviser to the President of the country, Malam Nuhu Ribadu.
Allah.
Kí wọn púpọ̀ gan.
Àwọn kí wọn púpọ̀.
Ọlọ́run máa ṣàbá mi dúró tì wọ́n.
Ọlọ́run bá mi dúró tì wọ́n.
Ẹ o, Ọlọ́run bá mi dúró tì wọ́n.
Ọlọ́run bá mi dúró tì wọ́n.
Mọ́kà tá a lọ.
Mọ́kà tí bàbá ìmáàmù lọ.
Ibi ó ti wá nù.
Ibi ó ti wá nù. Presidential ló ti wá.
Ibi ó ti wá nù.
Ibi ó ti wá nìyẹn.
Torí bẹ́ẹ̀.
Torí bẹ́ẹ̀.
Mo kí National Security Adviser.
Àwọn tí National Security Adviser.
Fún president.
Fún president.
Ọlọ́run bá wa dúró tì wọ́n.
Olúwa bá mi dúró tì wọ́n.
Mo kí president fúnra wọn.
President gẹ́gẹ́ fúnra wọn.
President Bola Ahmed Tinubu.
Tinubu Jagaban. Àwọn kí wọn.
Ọlọ́run máa ṣàbá wa dúró tì wọ́n.
Olúwa bá mi dúró tì wọ́n.
Lẹ́yìn náà.
Lẹ́yìn náà.
Supreme Council for Sharia in Nigeria tí wọ́n recommend mi fún ọ́fíìsì National Security Adviser.
Allah.
Ọlọ́run ò ní jẹ́ ó bàjẹ́ fáwọn náà.
Ọlọ́run níjọ́ bàjẹ́ bára náà.
Ìjọ náà.
Ìjọ náà.
Ọlọ́run ò ní jẹ́ ó tú.
Ọlọ́run níjọ́ tú láíláí.
Wala Wala la hawla wala
La ilaha illallah. Wala quwwata illa billah.
Azim. Ní ìsọ̀kalẹ̀ rẹ̀.
Nísọ̀kalẹ̀ rẹ̀.
Gbogbo àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ pátá.
Gbogbo àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ pátá.
Tí wọ́n wá Mọ́kà lọ́dún ní.
Wọ́n wá Mẹ́kà lọ́dún yìí.
Ọlọ́run jẹ́ ó dáa fún wọn.
Ọlọ́run jẹ́ ó dáa fún gbogbo wọn.
Ṣé ẹ mọ̀ pé a máa sọ?
A máa sọ.
Gbogbo ìlú tá a bá dé.
Gbogbo ìlú tá a bá dé.
A gbọ́dọ̀ má Ògbómọ̀ṣọ́ ń bẹ̀.
A gbọ́dọ̀ má gbogbo Ògbómọ̀ṣọ́ ń bẹ̀.
Ìgbà mo wá dé Mọ́kà.
Táwọn dé Mọ́kà.
Èmi wá ń béèrè pé ṣé kò ní sọ́mọ Ògbómọ̀ṣọ́ tí ń gbé bí ni.
Kò ní sọ́mọ Ògbómọ̀ṣọ́ tí ń gbé bí ni.
Àfìgbà tí mo ráwọn ọmọ Ògbómọ̀ṣọ́ bíi mẹ́ta.
Bíi mẹ́ta.
Tó ṣe pé Mọ́kà ń bẹ̀ làwọn ń gbé.
Mọ́kà ń bẹ̀ ń gan làwọn ń gbé.
Ibẹ̀ ni wọ́n ń gbé.
Mọ́kà ni wọ́n ń gbé.
Ni wọ́n bí wọn sí.
Ni wọ́n bí wọn sí.
Tí wọ́n ń gbé bẹ̀.
Tí wọ́n ń gbé bẹ̀.
Lẹ́ẹ̀fì mọ̀ pé kò síbi Ògbómọ̀ṣọ́ ò sí láyé.
Kò síbi tó Ògbómọ̀ṣọ́ ò sí láyé.
Ìjọ àwọn ìyóò náà bá mà wálé àmọ̀ lọ́mọ àlè ni wọ́n.
Ẹ mà lọ́mọ àlè ni wọ́n.
Ọlọ́run mọ́ṣá ìdúró tì wá.
Ọlọ́run dúró tì wọ́n.
Gbogbo yejú wọn.
Gbogbo ojú wọn.
Ọlọ́run jọ̀ọ́ dáa fún wọn.
Ọlọ́run jọ̀ọ́ dáa fún kálukú wọn.
Gbogbo àwọn Ògbómọ̀ṣọ́ tí wọ́n wá Mọ́kà.
Gbogbo àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ tí ń bẹ Mẹ́kà.
Wọ́n ń wá ìmáàmù wọn Ibo ni ìmáàmù wà?
Wọ́n ń wá ìmáàmù wọn káàkiri. Ibo ni ìmáàmù wà?
Ibo ni ìmáàmù dé sí?
Ibo ni ìmáàmù dé sí?
Ibo wọ́n wà?
Ibo wọ́n wà?
Ibi àwa sì dé sí.
Ibi adé sí.
Kìí ṣe fáàrí.
Kìí ṣe fáàrí.
Ibi ó lè kù gìrì wọ̀kọ́.
Ibi ó lè kù gìrì wọ́ bẹ̀ kọ́.
Báwa ò tiẹ̀ báwa tiẹ̀ jẹ́ni téèyàn lè kù gìrì wá bá.
Bẹ́ẹ̀ báwọn tiẹ̀ jẹ́ni táwọn lè kù gìrì wá bá.
Àwọn tá a jọ wà.
Àwọn táwọn jọ wà.
Ó lè kù gìrì lọ bá wọn.
Ó lè kù gìrì lọ bá wọn.
Ó fi ọlẹ́rẹ̀ ń tọ̀ wá.
Ìtọ̀ wọn ń bẹ̀ yẹn.
Torí bẹ́ẹ̀.
Hòtẹ́ẹ̀lì aláago.
Torí bẹ́ẹ̀.
Torí bẹ́ẹ̀.
Ọlọ́run jẹ́ ó dábò mọ́ Ògbómọ̀ṣọ́.
Ọlọ́run jẹ́ ó dábò mọ́ Ògbómọ̀ṣọ́.
Báyẹn ṣe wá há tó. Báyẹn ṣe há tó
Bẹ́ẹ̀ yẹn ṣe há tó Mẹ́kà.
Wọ́n wá mi káàkiri.
Wọ́n wá wá ọ̀bẹ ìmọ̀ọ́mọ̀ káàkiri.
Wọ́n sì ṣe dáadáa.
Wọ́n sì ṣe dáadáa.
Ọlọ́run bá wa dúró tì wọ́n.
Olúwa bá dúró tì wọ́n.
Lẹ́yìn náà.
Lẹ́yìn náà.
Àwọn tí wọ́n kó wa lé lọ́wọ́ pé
Àwọn tí wọ́n kó wọn lé lọ́wọ́.
Pé kí wọ́n kó wa lọ Àràfá.
Kí wọ́n kó àwọn lọ Sáràfá.
Láti Nàìjíríà.
Láti Nàìjíríà.
Comrade Travels and Tours.
And Tours.
Wọ́n ṣe dáadáa Gbangba la ti ń wì.
Wọ́n ṣe dáadáa púpọ̀. Gbangba làwọn ti ń wì.
Ìjọba.
Ìjọba.
Àwọn tẹ́ ẹ kó wa fún.
Àwọn tẹ́ ẹ kó wa fún.
Wọ́n ṣe dáadáa.
Wọ́n ṣe dáadáa.
Ọlọ́run ṣàbá wa dúró tì wọ́n.
Olúwa bá dúró tì wọ́n.
Ọlọ́run ní bà nǹkan wọn jẹ́.
Ọlọ́run ní bà nǹkan wọn jẹ́.
La ilaha illallah. Gbogbo àwọn tá a wá jọ lọ pátá.
Tá a jọ lọ pátá.
Mo kí gbogbo wọn náà. Nínú wọn.
Nínú wọn.
Òun ni former governor Kano State. Alhaji.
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 Abdullahi.
Abdullahi.
Ganduje.
Ganduje.
Ọlọ́run bá wa dúró tì wọ́n.
Dúró tì wọ́n.
Nínú wọn.
Nínú wọn.
Former minister For Communication and Digital Economy Nigeria, Professor Isa Pantami.
Isa Pantami.
Ọlọ́run bá ṣe bá wa dúró tì wọ́n.
Olúwa bá dúró tì wọ́n.
Gbogbo wọn ṣe dáadáa Àtàwọn senator tá a jọ lọ.
Wọ́n ṣe dáadáa púpọ̀. Àwọn senate Táwọn jọ ṣe hajj.
Àtàwọn èèyàn ńláńlá.
Àwọn èèyàn ńláńlá.
Tá a jọ lọ.
Táwọn jọ lọ.
Àtàwọn míì tó ṣe wípé wọ́n farapamọ́.
Wọ́n fara pamọ́.
Tó sì jẹ́ pé èèkàn ni wọ́n.
Èèkàn wọn ni wọ́n.
Tá a jọ lọ.
Táwọn jọ lọ.
Ọlọ́run bá wa dúró tì gbogbo Ọlọ́run bá wa ṣe dáadáa Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Olúwa bá dúró tì gbogbo wọn. Ọlọ́run bá ṣe dáadáa fún wọn. Wala quwwata illa billah.
Bí mo ṣe jókòó yìí.
Báwọn ṣe jókòó yìí.
Bí n bá bọ́lẹ̀.
Báwọn bá bọ́lẹ̀.
Tí n bá kí Olúwo.
Táwọn bá kí Olúwo. Kódà tó.
Orí pé ọba Olúwo.
Ọba Olúwo.
Lẹ́yìn pé wọ́n ṣàdúrà fún mi.
Lẹ́yìn pé wọ́n ṣàdúrà fún imam.
Wọ́n tún fún mi ní owó.
Wọ́n tún fáwọn lówó.
Lówó tó lóókọ.
Owó tó lóko.
Ọlọ́run jẹ́ ó dáa fún ọba Olúwo.
Ọlọ́run jẹ́ ó dáa fọ́ba Olúwo.
Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ fún wọn.
Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ fún wọn.
La ilaha Mo wá kí káńsù bàbá ìmọ̀ọ́mọ́ àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́.
La ilaha illallah.
Mo kí gbogbo àwọn mágàjì. Mo kí arọ́wàsí àgbà.
Ọlọ́run jáde pé.
Mo kí Khadimul Islam.
Khadimul Islam.
Amirul Wa'izin.
Amirul Wa'izin.
Council Ulama.
Council Ulama.
Àti Grand Mufti of Ògbómọ̀ṣọ́ land. Mo kí gbogbo wọn púpọ̀.
Ọlọ́ba dúró tì wọ́n.
Ní Mo kí bàbá wa Al-Khalifa Mansur.
Ní sọ̀kalẹ̀. Bàbá wa Al-Khalifa. Mansur.
Èjìdé. Ọlọ́ba wa dúró tì wọ́n.
Ọlọ́ba dúró tì wọ́n.
Wọ́n ṣàbá wa ṣe dáadáa Wala la ilaha illallah.
Ọlọ́ba ṣe dáadáa fún wọn. La ilaha illallah.
Bàbá wa Dr. Saka Balógun.
Bàbá wa Dr. Saka Ọlọ́ba dúró tì wọ́n.
Ọlọ́ba wa dúró tì wọ́n. Ọlọ́run bá wa dúró tì wọ́n.
Ọlọ́ba dúró tì wọ́n.
Ọlọ́run má yẹ̀ wọ́n ń sá o.
Ọlọ́run má yẹ̀ wọ́n Ọlọ́run má yẹ̀ wọ́n ń sá.
Ọlọ́run má yẹ̀ wọ́n ń sá o. Ọlọ́run má yẹ̀ wọ́n ń sá o. Ètekéte.
Ètekéte.
Ọlọ́run má jẹ́ ọ̀ràn wọn.
Ọlọ́run má jẹ́ ọ̀ràn wọn.
Wala la ilaha illallah.
La ilaha illallah.
Bàbá wa Senator Ayọ̀adé Hamzat Adéṣeun.
Ayọ̀adé Hamzat
Ọlọ́run bá wa dúró tì wọ́n.
Ọlọ́ba dúró tì wọ́n.
Wọ́n ṣe dáadáa fún wọn.
Ọlọ́ba ṣe dáadáa fún wọn.
Alájà Múlíká.
Alájà Mulikat.
Wọ́n ṣe dáadáa.
Àkàndé.
Wọ́n rántí pé lè mọ́mọ́ ọmọ jẹun láràfà.
Ìmọ̀mọ́ ọmọ jẹun láràfà.
Wọ́n sì fóúnjẹ ránṣẹ́.
Wọ́n fóúnjẹ ránṣẹ́.
Ẹ̀yin ò wá máa bóúnjẹ ṣe lè rìn láti Nàìjíríà Ẹ máa wádìí.
Láti Nàìjíríà dáràfà. Allah.
Oúnjẹ rìn. Ọlọ́run kọ́ mọ́ṣẹ́ ìdúró tì wá.
Ọlọ́ba dúró tì wọ́n.
Ọlọ́run bá wa ṣe dáadáa Gbogbo iyejú èèyàn.
Ọlọ́ba ṣe dáadáa fún wọn. Iyejú èèyàn.
Táà lè rántí dákọ.
Táà lè rántí dákọ.
Nígbà tí wọ́n ṣe dáadáa pọ̀.
Wọ́n ṣe dáadáa púpọ̀.
Bí wọ́n ṣe wà láràfà.
Bá a ṣe wà láràfà.
Tí wọ́n mọ́nítọ̀ lọ mọ́nítọ̀ bọ̀.
Wọ́n mọ́nítọ̀ lọ mọ́nítọ̀ bọ̀.
Professor Abdulrahman.
Abdulrahman.
Raphael.
Raphael.
Àfọ̀njá.
Àfọ̀njá.
Ọlọ́run bá wa ṣe dáadáa Wala la ilaha Alága káńsù wa lánàá.
Ọlọ́run bá ṣe dáadáa fún wọn. La ilaha illallah. Alága káńsù wa lánàá.
Alhaji Abdulkabir Àkànjí.
Àkànjí.
Bá wa dúró tì wọ́n.
Ọlọ́run bá dúró tì wọ́n.
Alága káńsù tèní.
Tèní.
George Ògúnládé.
Ògúnládé.
Ọlọ́run bá wa dúró tì wọ́n.
Ọlọ́run bá dúró tì wọ́n.
Wala la hawla.
Wala quwwata illa billah.
Lẹ́yìn náà.
Lẹ́yìn náà.
Ògbómọ̀ṣọ́ Muslim. Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn.
Ọlọ́run bá ṣe dáadáa fún wọn.
Wala la ilaha illallah.
La ilaha illallah.
Ẹ wá wo lónìí.
Ẹ wá wo lónìí.
Èmi mọ́ṣẹ́ tó bí èmi àkàrà yìí.
Bàbá ìmọ̀.
Èmi tí mi ò dìbò ń gbóló lọ bí ẹran orí rẹ̀ sí.
Allah.
Èmi tí mi ò já mọ́ nǹkan kan.
Allah.
Èmi tí mi ò ní ìtumọ̀ nínú ayé.
Allah.
Ẹ wá wọ bàbá wa.
Bàbá wa.
Alhaj.
Alhaj.
Ibrahim.
Ibrahim.
Muritala.
Muritala.
Oníbúrẹ́dì.
Oníbúrẹ́dì.
Àwọn ni wọ́n wá ń di dráìvà mi.
Àwọn ní dírẹ́bà àwọn lónìí.
Wọ́n wà mí káàkiri.
Wọ́n wà wọ́n káàkiri.
Kí ni mo jẹ́?
Kí làwọn jẹ́?
Kí ni mo ní?
Kí làwọn ní?
Ìtumọ̀ wo mo ní?
Ìtumọ̀ wo làwọn ní?
Mi ò jẹ́ nǹkan kan.
Àwọn ò jẹ́ nǹkan kan.
Ní agbára Ọlọ́run.
Lágbára Ọlọ́run.
Alhaji Muri.
Alhaji Muri.
Eléyìí tẹ́ ẹ ṣe lónìí.
Eléyìí tẹ́ ẹ ṣe lónìí.
Gbogbo yejú àwọn ọmọ yín.
Gbogbo ojú àwọn ọmọ yín.
Ayé ọmọ ṣẹrú sí wọn.
Ayé ọmọ ṣẹrú sí wọ́n.
Ayé ọmọ ṣẹrú sí wọn.
Ayé ọmọ ṣẹrú sí wọ́n ni.
Ah! Ládùúgbò bẹ́ẹ̀ ṣe lówó tó.
Ládùúgbò bẹ́ẹ̀ ṣe lówó tó bẹ́ẹ̀ ṣe gbajúmọ̀ tó.
Wọ́n ẹ máa ṣe lówó kékeré.
Ah, Oṣù kan mọ́tò kan ni.
Wọ́n ẹ máa ṣèyàn kékeré. Àbí torí bẹ́ẹ̀ ṣe ń wò wọ́n yìí. Ha! Ọkọ̀ tá a wà ń bẹ̀ Tí mo jókòó lé lórí.
Ọkọ̀ tá a wà ń bẹ̀ yìí. Tá a jókòó lé lórí.
Bẹ́ẹ̀sì náà máa ń pè é.
Bẹ́ẹ̀sì wọn máa ń pè é.
Lèmi jókòó lé lórí.
Làwọn jókòó lé lórí yìí.
Alhaji Muri.
Alhaji Muri.
Ọlọ́run ò ní jẹ́ ẹ parẹ́.
Ọlọ́run ní jẹ́ parẹ́.
Ọlọ́run jẹ́ ọ dáa fún
Ọlọ́run jẹ́ dáa.